Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ẹ̀yin èèyàn tèmi, ariwo kan máa tún gba ìlú, ló gba ló gbòjì kan, ló gba gbogbo ìlú kan báyìí nísìnyí lórí CBEX. Àwọn èèyàn ti lọ fi owó jóná. Yorùbá sọ pé ẹni tó ń wá fà, ó ń wá òfò, nítorí pé àwọn èèyàn wọ́n fẹ́ ká níbi tí wọ́n ti gbìn, wọ́n fẹ́ jẹ níbi tí wọ́n ti ṣe, torí ibi tí èèyàn bá ti gbọ́ pé kí èèyàn kan wá sọ ogúndogójì látàyé àwọn bàbá wa, láti kì í ṣe generation tiwa náà ti coin ọ̀rọ̀ sogúndogójì yẹn, because ogún is 20, ogójì is 40. Tó bá ní sọ ogúndogójì, it means that 20 times two, that is 100% exactly, pé èèyàn máa gba 100% owó ẹ̀ ní 30 days. Sogúndogójì gangan nìyẹn. Kí nígbà wo làwọn èèyàn wá fẹ́ lẹ́nà? Well, mo bá gbogbo àwọn èèyàn tó kó wọn sínú CBEX, mo bá wọn kẹ́dùn, torí kò tẹ̀ wá ń ṣe láyé Tinubu yìí, kò ṣe láyé tí gbogbo owó tí tarí bó ṣe rí yìí. Àwọn èèyàn dẹ̀ kó ìwọ̀nba change tí wọ́n ní lápò, wọ́n dẹ̀ tún kó lọ fún àwọn kan, torí ẹ̀tàn ni. Tó bá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, á máa ṣe kíní yẹn, á máa fún wọn lówó yẹn padà. Kì í dẹ̀ ṣe pé bóyá wọ́n fowó yẹn invest kankan. Owó àbú náà fi ń ṣe àbúlálejò. Owó tí àwọn tuntun san, òun náà fi ń san owó fún àwọn tó ti wà nílẹ̀ ń san, náà fi ń san owó fún àwọn tuntun, àbí owó táwọn tuntun mú wá náà máa fi san owó fún àwọn tó wà nílẹ̀, tó jẹ́ pé bíi pé ilẹ̀kùn tó jẹ́ pé kàn rotate ni, ilẹ̀kùn tí ò kì í tì tó kàn rotate, wọ́n á kàn máa pè é lójú kan ni. Kò tiẹ̀ ṣe nǹkan tó ṣòro rárá. Wọ́n dẹ̀ ti ṣe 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 débi pé ó yẹ kójú àwọn èèyàn wá ti là. Ẹ jọ̀ọ́, ẹ káàbọ̀ sórí ètò Ó Deep Gan. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá mi subscribe sí channel yìí. Ẹ òun ni ó ní white button, ẹ bá mi tẹ subscribe yẹn, kẹ́ dẹ̀ bá mi like video yìí, ẹ bá mi tún share ẹ kí káwọn èèyàn wa kí wọ́n kọ́ ọgbọ́n, nítorí pé CBEX tí wọ́n ń gbédè yìí, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀dẹ́ fún wa. Oríṣiríṣi òyìnbó náà wọ́n fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n náà ń ṣe digital asset trading platform, ìpè in fact, owó tí wọ́n láwọn èèyàn pàdánù nínú kínní kì í máa ṣe million, kì í máa ṣe billion, trillion ni o. 1.3 trillion ní Punch. Àwọn pé Punch is a national newspaper, wọ́n dẹ̀ ṣèwádìí wọn, wọ́n ní 1.3 trillion, not billion, òun làwọn èèyàn lose nínú gbogbo kínní yìí. Kí ló dẹ̀ fa ni pé wọ́n ń wá owó òjijì, owó gbóná. Kí ló dẹ̀ farú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ọ̀kánjúwà ni, torí tó bá yẹ pé bó ṣe rọrùn tó nìyẹn, kò sẹ́ni tó dẹ̀ máa ṣiṣẹ́ náà. Ta ló máa ṣiṣẹ́? Ṣé ibì kan máa ń sì tí èmi máa ti máa rí 100%? Kó tiẹ̀ jẹ́ pé mo fẹ́ lọ yá ni, àbí mo fẹ́ lọ ta gbogbo nǹkan tí mo ní, máa lọ ta, máa sọ di cash yẹn, máa ti kó yẹn débẹ̀, á dẹ̀ máa bí 100% fún mi. Ẹ̀ mọ̀kan tó mì ṣá, tí bá mú hundred, tí bá mú, ẹ jẹ́ kí n mú 100,000 síbì kan ní ìbẹ̀rẹ̀ oṣù yìí, tó bá di ìparí oṣù, máa gba 200,000. Kí ló máa ṣẹlẹ̀? Èèyàn á tún kó 200,000 yẹn lódìdí. Ẹni tó mọ̀ pé ah, sogúndogójì yẹn tún papọ̀, á fi gba 400,000 ní oṣù tó ń bọ̀. Ah ah, bọ́lá ti ń ṣerú ẹ̀. Ṣe rí pé púpọ̀ náà tó ń ṣe kíní yẹn, làákàyè wọn ó kúrú. Tí ó bá dẹ̀ kúrú, ọ̀kánjúwà. Exactly bọ́n ṣe ń ronú làwọn ọmọ yahoo ṣe ń ronú. Báwo làwọn ọmọ yahoo ṣe ń ronú? Àwọn ọmọ yahoo believe pé àwọn fẹ́, wọn ṣetán láti mú láti bẹ̀rẹ̀. Ìṣe ni wọ́n fẹ́ ṣe kíni, àtòkè náà ti fẹ́ mú, wọ́n fẹ́ lówó yẹn dẹ̀ fẹ́ ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Wọn kọ nǹkan tó máa tibẹ̀ yọ. Irú owó yìí, owó amúrọ̀bà ni. Bí ẹni pé owó dà, owó dà, owó dà, owó dà, owó dà, ẹ bá ń gbé owó lẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn. Irú àwọn ibi tó ti ń rówó lẹ́sẹ̀kẹsẹ̀, owó ẹ̀jẹ̀, owó ẹ̀pọ́n, ibi tó ti lè ríro owó bẹ́ẹ̀ nìyẹn. Owó ojúná, owó gbájúẹ̀, owó 419. Ó dàbí ìgbà kan ní pé wọ́n fẹ́ lọ máa photostat owó, tàbí wọ́n fẹ́ gbé printing machine kan máa print ẹ̀, because ibẹ̀ ẹnìkan lèèyàn ti lè kó hundred, kóyàn kó débi kan, kó dẹ̀ gba ìlọ́po méjì. Even àwọn oníṣòwò ńgbà míì, wọ́n lè rajà ₦100, wọ́n lè fi ₦10 ta. Ẹ lọ bèèrè láwọn ya àwọn tó ń ta wóṣe yẹn, wọ́n lè jẹ́ wọ́n lè ₦5 tajà pé kó lọ́nlẹ̀, kó lọ́nlẹ̀. Inú òwò ṣíṣe, èrè tí wọ́n bá ti fèrè díẹ̀ sí, èrè yẹn lè má ju 10% lọ. Turnover ní àwọn, even ẹni tí ò lọ sí school, ìyálọ́jà, àwọn turnover. Àwọn tó ń tajà tó yẹ pé wọn ò kàwé rárá, wọ́n mọ turnover, pé kí ọjà yẹn ṣáà máa yí lọ, kó máa yí lọ, kó má dúró sórí igbá, wọ́n á fowó kékeré tà. So tí àwọn yẹn bá rí èrè tó bá máa fi tó oṣù 3, oṣù 4, tó bá wo owó yẹn, á ti jọ sí wọn lọ́wọ́, torí pé wọ́n ti rérè kéékèèké, wọ́n dá èrè yẹn padà. Tó wọ́n bá ti jẹ ojú owó nígbà míì dẹ̀rẹ̀ ojú owó, èrè yẹn wọ́n sáré jẹ, wọ́n sáré tún dojú owó padà. That's what business people call turnover. Business tí èèyàn lè ṣe tó lè rí irú owó bíi 100% tó ń sọ yìí, á jẹ́ business tó lè rò pọ̀ nù ẹ̀, tó dẹ̀ yẹ pé nǹkan tó gbé wá yẹn, ọ̀pọ̀lọpọ̀ ò tí ì mọ ibi tí wọ́n ti lè lọ máa kó wá láti máa tà. So iye kíye tó bá pè é náà máa bá ra. Kò dẹ̀ ṣe pé títí láéláé. Kí ló dé? Nospecto wá, MMM wá, Ultimate Cycler wá, Loopers Club wá, MMM wá, NNN wá, Money Riot wá, Rave Money wá sí Nàìjíríà, Donation Club wá sí Nàìjíríà, My Bonus wá sí Nàìjíríà, Pennywise wá sí Nàìjíríà, Crowd One, Lionshare. Mọ́kà láti ibì kan ni o, torí èmi náà rí ibi tó publish ẹ̀ sí. Àwọn Ponzi scheme náà pè wọ́n, ìmí pyramid scheme ni. Tó bá ti wọnú ẹ̀ báyìí, wọ́n á ní kí wọ́n náà lọ mú downliner méjì mẹ́ta wá. Downliner yẹn, wọ́n á ní kó tún lọ mú actually each one bring one or each one bring two, bring three. Ẹ̀ máa ṣiṣẹ́ fún àwọn tó wà lókè. Axiom Exchange, Compoundly, Kala Finance, $6 Investment, Sidra Investment. Ṣé Nàìjíríà nìkan ni? Àwa nìkan là ń wówó? Ṣé tírú nǹkan báyìí bá wà láyé, tó bá yẹ kó tòótọ́ lórí, ṣàmárí messenger, ṣàmárí teacher? Ìwọ gan tó ń gbọ́ mi, ṣé wàá rẹ̀ tí wọ́n á ṣiṣẹ́ mọ́ lẹ́yìn kó lọ sí kó sọ nǹkan tó bá ní dowó àbí kó lọ wáyá? Ilé ayé ò rò bẹ́ẹ̀ yẹn. Làákàyè àwọn tó ń ṣe kínní ó kúrú gan, àti pé ọ̀kánjúwà, torí tí wọ́n bá fi nǹkan lọ̀yàn, èèyàn máa ń ronú sí ni pé báwo náà ṣe ń ṣe, ṣé wọ́n ń gbébọn ni, báwo náà ṣe fẹ́ ṣe? But many people understand. Tí wọ́n bá ti explain, wọ́n á kàn ṣe mọ̀, wọ́n ti ń sìn wọ́n ní trading platform, digital wallet. Àwọn òyìnbó tó ń fi kó wọn lọ́bẹ̀ lọ́nà nìyẹn. Even àwọn kí wọ́n ṣe ń pè náà, cryptocurrency ṣeré, even tó bá invest nínú yẹn, tó bá gbéra, ó gbéra ni. Nígbà míì ó máa ń ṣanra mọ́lẹ̀ tó jẹ́ pé ó tún máa fọ́ náà ni. Mi ì fẹ́ pẹ́ lórí fídíò rárá, ṣùgbọ́n mi mọ̀gbà táwọn èèyàn wa máa gbọ́n, mi mọ̀gbà tó máa kẹ́kọ̀ọ́, bóyá owó tán dẹ̀ ń rí kò kà wọ́n lára ni. Ṣùgbọ́n mo bá àwọn èèyàn kẹ́dùn o, torí igbe tí mo ń rí, àwọn kan tẹ̀ tí wá sọ di skit, àwọn kan tẹ̀ tí fi ń ṣe comedy, ṣùgbọ́n eléyìí kọjá ọ̀rọ̀ ẹ̀rín, ó kọjá ọ̀rọ̀ comedy, torí Nàìjíríà ò rẹ́rìn sìn. Káwọn èèyàn tẹ̀ wọ́n bá change tó yẹ kán ní kán tó ra fi manage, bóyá business tó yẹ kán fi ṣe ẹlòmíì. À ẹ máa ọ̀rọ̀ sì ń bọ̀, ẹ máa rí nǹkan táwọn ẹ máa rí táwọn kan ti lọ rí owó yìí tó jẹ́ bóyá rán pa àbí nǹkan kan, àbí wọ́n dọ́gbọ́n gbowó lọ́wọ́ àwọn èèyàn kan tí wọ́n sáré lọ kó síbẹ̀, kó síbẹ̀, kó síbẹ̀, kó síbẹ̀. Èèyàn lè gọ̀gọ̀gọ̀ débi má nà mí mọ́. Ẹ iná orin, ìwé orin Christian, orin kan wà bẹ́ẹ̀ nínú hymn, wọ́n ní fẹ́rù rẹ fáfẹ́fẹ́, fẹ́rù rẹ fáfẹ́fẹ́, fẹ́rù rẹ fáfẹ́fẹ́, nírètí má fòyà. Eléyìí tẹ́ bá gbọ́, ó ti lọ, e don go. Sorry o, ìjọba dẹ̀ ní ìjọba yẹ kó mójútó kọ wọn báyìí, gbogbo àwọn kan báyìí, but àwọn gan, because kó tó dé stage ìlú ẹ̀ káwọn ti mójútó, wọ́n ti rí pé wọ́n stop àwọn people yẹn, kọ́ dẹ̀ mú wọn, kí wọ́n dẹ̀ fi ọwọ́ òfin mú wọn, kán fún wọn níjà ìjà tó bá tọ́. But Nàìjíríà, ẹ mọ̀, àti kọ́lọ́n jẹ́ kí ìlú wa túbọ̀ dáadé. Ẹ ṣé tẹ́ bá mi wò débi, kí Ọlọ́run kó gbé kó fòfò rẹ̀ mí fún àwọn tí kinní yìí kàn. Mo dẹ̀ hope pé ọwọ́ á tẹ̀ lára àwọn tí wọ́n ṣe iṣẹ́ yìí, torí àwọn èèyàn ti ṣe ṣe tó ti mú jẹ àti ẹ̀gbẹ́ni tí wọ́n punish nínú wọn. Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin tó kàn. Eléyìí lè jẹ́ bí ẹ̀kọ́ fún àwa tó kù pé tó bá ń dùn ká máa fúra o. Gbogbo nǹkan tó ń dán òun kọ́ ni wúrà o. Ẹni tó ń wá fà òun wò fò, kó má dọ̀rọ̀ ẹni àwí fún ọba jẹ́ ọgbọ́. Èmi wí tèmi o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé ẹ jọ, ẹ bá mi subscribe, ẹ bá mi tẹ subscribe button yẹn, kẹ́ ẹ bá mi like fídíò yìí. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.